Ìkòyí on the mix, Oníkòyí on the mix.
Ẹ filẹ̀ o, ẹ̀yin ìjọba. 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 Sunday Adéyẹmọ Ìgbòho ṣá o. Ẹ filẹ̀ o, ẹ̀yin ìjọba. Sunday Adéyẹmọ Ìgbòho ṣá o. Ẹ filẹ̀ o, ẹ̀yin ìjọba. Gbogbo ọba aládé o, ẹ dìde. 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 Lórí Adéyẹmọ Ìgbòho ṣá o. Gbogbo ọba aládé o, ẹ dìde. Lórí Adéyẹmọ Ìgbòho ṣá o. Gbogbo ọba aládé o, ẹ dìde. Tinubu o, ẹ jà fún. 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 Sunday Adéyẹmọ Ìgbòho ṣá o. Tinubu o, ẹ jà fún. Sunday Adéyẹmọ Ìgbòho ṣá o. Tinubu o, ẹ jà fún.
Kógókógó là gbóhùn agogo, dùgbẹ̀dùgbẹ̀ là gbóhùn akèrègbè. Ẹnìkan kì í fàjà kéde ìlú. Agolọba fi kó wọn jọ nílẹ̀ yìí lọ́jọ́ pípẹ́. Ìkòyí ẹ̀sọ́, mo tún ti dé olóhùn arèrè. Ẹyẹ òbúrò dé o tí fọhùn dídùn. Ààrẹ Bọ́lá Ahmed tí jẹ́ Tinubu, ó ti yá o, ó ti yá, ẹgbéra sọ. Àkọ́kọ́ sẹ́yìn nílẹ̀ Yorùbá, mo fẹ́ kẹ́ ẹ lọ sọ̀nà bí Sunday Igboho ṣá ó ṣe padà sílé. Agbára ń bẹ lọ́wọ́ yín, ẹ lo dàdájọ́ òdodo lórí ọmọ Adéyẹmọ Sunday Igboho ṣàbàbà Dámilọ́lá, ẹ jẹ́ kó padà sí Nàìjíríà. Aṣíwájú Bọ́lá Tinubu àti gbogbo lọ́balọ́ba nílẹ̀ Yorùbá pátápátá, gbogbo yín ni mò ń kọ lẹ́tà orin ewì ránṣẹ́ sí lọ́wọ́lọ́wọ́. Ọ̀rọ̀ pé a mọ̀ rò kọ́, ọ̀rọ̀ tá a fẹ́ kọ́ wáyé nínú oṣù tá a wà yìí náà ni. Kíákíá, ẹ jẹ́ kó ọmọ Adéyẹmọ darí wálé wá bá wa. Tọrẹ́ ni mi ọ̀sẹ́ ní èèyàn mi ò ṣèèyàn, a lè fi wá wọn aláròbọ̀. Gbogbo ẹ̀yin ọba aládé nílẹ̀ Yorùbá, Ààrẹ Bọ́lá Ahmed tí jẹ́ Tinubu, èmi ọ̀fẹ́ kẹ́ ẹ bù kẹ́díwọ́, kẹ́ ẹ wá dákẹ́ lórí ọ̀rọ̀ Ìgbòho ṣà. Ọmọ ẹni ò ní burú títí ká lè fẹ́kùn pajẹ. Òdodo ọ̀rọ̀ dé, tẹ́ ẹ bá gbọ́ kẹ́ ya gbà bẹ́ẹ̀. Mo fẹ́ kẹ́ ẹ rántí ọjọ́ kan adùn, ọjọ́ kan ìpọ́njú. Mo fẹ́ kẹ́ ẹ rántí bójú ṣe rí ta fi ń jobi lọ́jà Ẹdẹ. Mo fẹ́ kẹ́ ẹ rántí ọjọ́ tọ́mọ aládé ń ṣèpínhùn. Gbogbo ọba aládé nílẹ̀ Yorùbá, ẹ sarajọ, ẹ rìnrìn àjò, ẹ gbéra kẹ́ ẹ lọ ìlú Àbújá. Ọmọ yín ni Bọ́lá Ahmed tí jẹ́ Tinubu. Ẹ lọ bá Tinubu ṣèpàdé. Àbáyọrí pàdé ọ̀hún kó sèṣore lórí ọmọ Adéyẹmọ ni. Lórí ohun méjì kọ́ o, afẹ́kọ́ ọmọ Adéyẹmọ padà sí Nàìjíríà. Ìjàngbara tọ́mọ Adéyẹmọ ń jà níjọ́sí, ó ń bẹ nínú sábàbí tó sọ Tinubu dàrí òṣèlú lọ́wọ́lọ́wọ́. Tọrọ ọmọ Haúsá ti mọ̀ pé bí Tinubu ọ̀bá wọlé ààrẹ, ó ṣeé ṣe ká pín kọ́mọ aládé ọmọ bá tiwọn lọ. Àwọn ọmọ Haúsá ò sì fẹ́ ká pín, wọ́n fẹ́ ká máa bára wa ṣe pọ̀ lórílẹ̀‐èdè. Òótọ́, ìwọlé Tinubu ó ti wà nínú kádàrá àtàyànmọ́ tó gbé wáyé o. Ṣùgbọ́n àwọn nǹkan kan lolúwa ó lò ní sábàbí kélé tí ó gbọ́. Aṣíwájú Bọ́lá Tinubu, ẹ ronú wò lórí ọ̀rọ̀ mi, ó kúkú yé yín kọjá bó ti yẹ. Ẹ rántí o pé Fúlàní ò lè fìyà jẹ Fúlàní láyé. Bí wọ́n ṣe pa ọmọ aládé tó, ẹ̀yìn wọn ni Buhari sì tún wà. Wẹ́ẹ́l, Sunday Igboho ṣá ọmọ Adéyẹmọ, ó lè jẹ́ ọmọ burúkú níbòmíì, èmi ọmọ kọ̀ọ̀kọ́ rẹ̀. Gbọ́n mo mọ̀ pé ọjọ́ kan wà tó ti fi dùn yín nínú rí. Ó yé yín, ó sì yé Olódùmarè ọba tó dá gbogbo wa. Oníkòyí ẹ̀ṣọ́ àrọ̀nì ọ̀wálé, ẹ jẹ́ kí n fi bẹ́ẹ̀ lẹ̀. Ọlálékan Oníkòyí ọkọ̀ òṣèlú. N ò kúkú mọ Sunday Igboho ṣá ọmọ Adéyẹmọ, òun náà ò sì mọ̀ mí rí. Tá a bá pé mo gbowó lọ́wọ́ Sunday Igboho ni mo ṣe ń ké tantantan.
Àsán pọ́jọ́ ọmọ Yorùbá òtítọ́, ọjọ́ ọmọ Yorùbá òdodo ló mú mi fẹ́ràn rẹ̀ púpọ̀. Bọ́lá Tinubu, bí mo ṣe polongo ìbò fún yín tó nílẹ̀ yìí, n ò gba kọ́bọ̀ lọ́wọ́ yín o. Ìfẹ́ tí mo ní sí yín ni mo ní sí Sunday Igboho ṣà gẹ́gẹ́ bí ọmọ Yorùbá tòótọ́. Kò ní burúburú kọ́mọ kẹ́nìkan mọ́ ni. Ẹni tí ó kù la ò mọ̀ tó bá yá. Ogun tó lọ́mọ fógún ọdún títí bí ọ̀bá pọmọ yóò sì dẹ̀yìn lẹ́yìn ọmọ ni. Bógun bá lé ní fọ́gbọ̀n oṣù títí tí ọpẹ́ ó yá, ogun ó dohun àtẹ̀mọ́lẹ̀. Bọ́lá Tinubu, ìyẹn nìkan kọ́ o, torí pé ó kù ó kù nìbọn ń ró. Mo fẹ́ ràn yín létí ẹjọ́ tí ilé ẹjọ́ dá nílẹ̀ yìí lórí dúkìá ọmọ Adéyẹmọ tí wọ́n bàjẹ́ nínú ilé ẹ̀ níjọ́sí. Ilé ẹjọ́ ní kí wọ́n san ₦21 billion, ₦21 billion. Ààrẹ Buhari gbọ́ nígbà ń ó fetí pàlàbọ̀ ọ̀rọ̀ ọ̀hún. Wọn ò sanwó ọ̀hún títí dàsìkò bí mo ṣe ń sọ̀rọ̀ yìí lọ́wọ́lọ́wọ́. Bọ́lá Tinubu, ẹ dákun, ẹ dábọ̀, ẹ jàre, ẹ jọ̀wọ́ jẹ́ sísan. Ẹ rántí o péjọ ọmọ Yorùbá ìní Sunday Igboho ṣà ń gbé. Bọ́lá Tinubu, ẹ mọ̀ pé mo ti sọ nínú àwo mi ìjọ́sí, mo lé mi pẹ̀lú yín lájọṣèjọba òṣèlú, torí pé gbogbo ohun tẹ́ ẹ bá ti èmi ọmọ tu fara lé fara oko ni. N ò ní jẹ́ tí aráàlú ó di sí kọ̀ọ̀kan. Àdéhùn tí mo ṣe fáráàlú nu, orí rẹ̀ gan-an ni mo sì tún wà. Aṣíwájú Bọ́lá Tinubu, ẹ sọ̀nà bí Sunday Igboho ṣà ó ṣe wálé o. Àjò lè dàbí ilé. Ẹjọ́ darí wálé kó wá rí mọ̀lẹ́bí tó ti fi sílẹ̀ lọ́jọ́ pípẹ́. Gbogbo dúkìá tó fi sí Nàìjíríà lọ ló ti ń yinrin. Àwọn ilẹ̀ tó ní nílùú Ìbàdàn àti káàkiri Nàìjà pátápátá, àwọn ọmọ olè kan ti ń bulẹ̀ tà. Nítorí ìjà òmìnira Yorùbá ìní dúkìá Ìgbòho ṣàǹtán sí lọ́wọ́lọ́wọ́. Nítorí ẹgbẹ̀rún orí lórí kan ṣoṣo ṣe ń forí kóná ogun. Gbogbo orí ọmọ aládé nígbòho ṣàǹkú fún káwọ́dì ò tó mọ̀ gbé tiẹ̀ lọ́rùn. Aṣíwájú Bọ́lá Tinubu, ẹ dá Ìgbòho ṣàpadà sí Nàìjíríà, kò gbọ́dọ̀ pẹ́ rárá. Agbọ́gbà tọwọ́ yín ò tí ì tẹ̀kú dà. Ẹ ti wá gorí ipò, ẹ pàṣẹ kí Ìgbòho ṣà ó wálé. Ọlálékan Oníkòyí, mo wí tèmi, mo fẹ́ máa lọ. Ikú kọ́ tàrùn kọ́, mò ń lọ nípa tara ni, n ò lọ nípa tẹ̀mí, torí pé mo tún padà bọ̀. Mr. Olú Phillips láti ìlú Àbújá, mo kí yín o. Lálàáfíà lẹ wà, sọ́wọ́ ń yá? Ṣé kò sí yọnu ní abẹ̀hún ṣẹṣẹ́ ń lọ? Akú bójú ọjọ́ ṣe rí o, lágbára Ọlọ́run àní ṣàìsàn. Alehaj Òbésèré ọmọ Rápálá, ẹ ṣeun, ẹ kú ìgbàgbé Oníkòyí lọ́lé Elédùmarè, ẹ̀ ní rámáyé. Adániwáyé ọmọ túbọ̀ gbẹ̀yìn náà ga lọ́jọ́ gbogbo ni. Ìmọ̀ta òní kò léyìn lórí o. Ọmọ Rápálá, ẹ bá mi sàmí ẹ̀. Tó erin ṣetán, erin regbó, ẹfọ̀n ṣetán, ẹfọ̀n ń rọ̀dàn, oyin ṣetán ní abẹ̀hún, oyin re kókó ogi. Ọlálékan Oníkòyí, mò ń lọ sílé bàbá tó bí mi lọ́mọ. Àbọ̀ rèé tónílé tàlejò, ká mọ́ kíra wa pa ó fi re pàdé. Rọ́jú jẹ rọ́jú mu, òní débẹ̀ nìkankan. Èmi lọ́lálẹ́kan Oníkòyí àdìílẹ̀dógún kòǹkò bí owú ọmọ àtòrí bọ́ṣọ ẹ̀bì títí ń yapọ̀ tá ìran Yorùbá, àlùjànnú òkè tí ń yapa láìgbọ́ràn.